Ajia.
Yes ma, ẹ pẹ̀lẹ́. Wọlé wọlé ló bá yìí.
Kíra fọ́ba ìyá yìí.
Ah, Quadri, how are you?
Yes ma. Daddy, mo wá rí, àmọ́ wọ́n ní wọn sí nílé.
Oh, Daddy, he went out, he traveled.
Ẹ̀ẹ́n, daddy, níjó ní ìta sọ̀rọ̀ kí ni sponsor tán láwọn ò bá mi ṣe fún ọmọ yìí. Sponsor tán ní kí mú Kọ́dìrì wá pé yóò ṣe sponsor.
Offshore ni sponsor, sponsor.
Ee o, ìpá ó bá mi sanwó school fees rẹ̀.
Yes, he told me about it.
Àmọ́ mọ̀mọ́ tí Kọ́dìrì ó ṣe bẹ́ẹ̀ ni yóò gbá bọ́ọ̀lù.
You want him to play ball?
Are you playing?
Ah, alájà, àwọn tí ń gbá bọ́ọ̀lù wọn pa burúkú wọn pa. Ah, mummy, ọmọ tí ń gbá bọ́ọ̀lù Ronaldo àbí? Ronaldo tí ń gbá bọ́ọ̀lù. Ó pé 600,000 nígbà lọ́sọ̀ọ̀sẹ̀.
₦600,000.
This is playing.
Somebody that collects up to like $4 million every week.
Subhanallah. Ẹ̀hẹ́n, mummy ṣe mo wí fún yín, mo wí fún yín, bọ́ọ̀lù máa lọ. $4 million, 4 billion kọ́nù. Kọ́dìrì kódà wàláì yóò gbá bọ́ọ̀lù, yóò gbá bọ́ọ̀lù pa wàláì, kódà QR7 ni yóò jẹ́.
QR code ni.
Ìwọ náà fẹ́ lára ẹ sọ̀rọ̀ ìyá yín làwà ní ìsìn dáadé bí tó ti fẹ́ sponsor rẹ̀. Iná mo wí pé rárá mummy, èmi ò gbá bọ́ọ̀lù o. Ọ̀ gbá bọ́ọ̀lù bíi ti bò ó. Ń dájọ́ sọ nílé kan ni pé ọbadé yàn yàn ọ́ sọ mọ́ pé bọ́ọ̀lù lọ fẹ́ gbá.
Mommy Quadri, you see, he said he doesn't want to be a footballer. Don't force him now.
Èwo ló wá fẹ́ ṣe bẹ́ẹ̀ wá gbá bọ́ọ̀lù? Mo fẹ́ mọ̀ wá ń bẹ owó níbi nídìí owó ibi tó ti pọ̀ gan. Ìdí owó ló fẹ́ wà.
Anywhere there's money, that's the main thing. Gba football. Ṣe Which one do you want to do?
Ẹ má gbàgbé àwọn ọmọ ìfà. Nǹkan ṣọ́ nìkan dààmú ọ̀tá rẹ̀.
Mọ́.
Gbọ́dọ̀ sọ̀rọ̀.
POS.
You dey use your future to play. You dey use your generation to play.